Bó ni?
Mi ì kúrọ̀lẹ́ kankan.
Kí ló ṣẹlẹ̀?
You said to us last week that if you sow, abi, you shall reap, abi?
Yes. Yes.
Prophetess, I sold all my salary, all my salary till now, nothing. I'm here for my money. Ah. Àbí ẹ̀kọ́ mo sọ ni? I'm here for my money. I've waited, I've waited, I've calmed down. One week, nothing to show, all my salary. Ẹ wọlé, kí n bá mú ọmọ wá. I should just go in peace.
But Ezekiel, you will have your money. Ẹ wá jókòó. Ẹ jókòó. You are kuku one of my favorite members. Sit down, my brother.
Yes, I am.
Sit down.
But I was now.
Sit down.
I just sit down.
Sit down.
But I'll have my money.
Sit down. You will have it.
Thank you very much.
But Ezekiel, ṣé ẹ ka Bible yín lénìí? Ṣé ẹ ka Bible yín lénìí?
How will I read my Bible? Mi ka Bible, mi lè purọ́.
Ṣé ẹ rí àwọn couples tó ṣẹ̀ṣẹ̀ jáde níbí láìpẹ́?
Ah, mo mọ̀ dáadáa.
Ṣé ẹ mọ̀ wọ́n?
Ah, mo mọ̀.
Mr. and Mrs. Ajayi.
Yes.
They came to give me their testimony pé Ọlọ́run ti ṣíwèé ìlú òyìnbó kàn wọ́n o.
Hallelujah.
Kí lorúkọ ẹ̀? Seed sowing. Ṣé ẹ rántí pé a ṣe seed sowing?
Yes now.
Tẹ wá béèrè tí yín báyìí.
Mo wá béèrè o.
Àwọn náà ṣe o. Ṣé ẹ rí nǹkan tọ́lọ́run fún wọn? Àwọn àti family wọn náà jọ ń lọ. Now, ẹ jẹ́ ká ṣí Bíbélì.
London.
Yes. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Genesis chapter 8 verse 22. Ó ní, "While the earth remains, seed time and harvest, cold and heat, winter and summer, day and night shall not cease." There is a time to plant and there is a time to harvest. Ṣé ẹ rí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń retí kíákíá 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 miracle. But àwọn kan wà tó jẹ́ pé when they sow a seed, Ọlọ́run máa bá wọn water ẹ̀. Kì í ṣe immediately tó ń bá sow. Ṣé immediately tá a bá gbin ẹ̀fọ́ lẹ̀fọ́ ń jáde ni?
Rárá.
Rárá. Á tó bí ijọ́ 3 sí ijọ́ 5 díẹ̀.
Now, bẹ́ẹ̀.
Kì í ṣe immediately tá a bá gbin àgbàdo làgbàdo ń jáde, àbí?
Rárá.
Kì í ṣe immediately tí ajá bá lóyún lajá máa bímọ, àbí?
I know.
Kì í dẹ́ ṣe duration tí ajá bá bímọ náà ni elephant náà máa bímọ tiẹ̀.
I know.
Àwọn kan wà tó jẹ́ pé by the time they sow, God is bringing a big miracle to their way.
Big miracle to their way.
Do you understand? Ẹ jẹ́ ká dijú wa ká gbàdúrà pé oore tọ́lọ́run fẹ́ ṣe fún yín yẹn, Ọlọ́run má jẹ́ kí èṣù kó gbà jábọ́. Because I know that God is going to do something great in your life.
Great thing o.
In Jesus' name. Ẹ jẹ́ á dijú wa ká gbàdúrà.
Prophetess.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín o.
A gbàdúrà, ẹ dáríjì Ezekiel.
Àmín.
Ẹ dáríjì wọn, Jésù. Oore tẹ́ fẹ́ ṣe fún wọn, Olúwa, ẹ ṣe tán fún wọn. Jésù Olúwa wa. Ṣé kí n ṣe bá yín mú envelope yín wá?
No, mummy, ẹ jẹ́ máa lọ, wọ́n dúró dè mí lé.
Wọ́n dúró dè yín. Ẹ jẹ́ kí n bá yín mú wá.
Wọ́n dúró dè mí lé.
Ẹ má worry, God will go with you. Expect God this week.
I will.
God be with you. Kẹ́ ẹ dẹ̀ máa gbàdúrà, kẹ́ ẹ dẹ̀ ní sùúrù. God bless you. Ó dàbọ̀, my brother.
And turn situations around, even make up our minds to make a difference in this broken world.